من الشيطان الرجيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. ولو آمن أهل الكتاب لكان خيرا لهم، منهم المؤمنون وأكثرهم الفاسقون.
Olùgbà fún Ọlọ́run. Ọlọ́run tí ó ti fi àánú rẹ̀ tí ó fi dá a padà sí ìjókòó àìlè ọjọ́ 19 oṣù Ramadan 1440 ọdún àti ọdún 42 ìjọ ọdún sọlọ́sọ. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ní èdè pẹ̀lú àánú Ọlọ́run, a tún máa tẹ̀síwájú ní tafsiri Surati Ali Imran, ayé 110. Ohun tí ó jẹ́ àkọlé àyà náà, òun náà ní ọlá tí ń bẹ fún ìjọ àtẹ́bí sallallahu alaihi wasallam. Àti ìpè ìjọ àtẹ́bí nìyí khayra umma, àwọn olólórí tuntun gbogbo jọ. Ọlọ́wọ́ ọba subhanahu wa ta'ala wá fún wa ní òfin kuntum khayra ummatin ukhrijat lin-nas.
كنتم خير أمة أخرجت للناس.
Èyí jẹ́ ìjọ tó fi lóore jù ukhrijat lin-nas tí wọ́n gbó jáde fún àwọn ènìyàn. Ẹ̀rí Al-Imam Bukhari látọ̀dọ̀ Abi Hurairah radiyallahu ta'ala anhu, wọ́n ní túbọ̀ rẹ̀ ní wípé khairu nasi lin-nas, ẹni tó fi lóore jù fáwọn èèyàn, ìyẹn ni pé ẹni tó fi lóore jù àwọn èèyàn fáwọn èèyàn nìyí èyí tó àtẹ́bí. Ẹ̀rí ìyẹn ni pé tàtúndẹ̀ bí him fi sàlàsì, ẹ máa lọ mú ọ láti inú sẹ́kẹsẹkẹ sí àdẹ́kìkì tí wọ́n so mọ́ wọn lọ́rùn. Hatta yadkhulu fil Islam, tí wọ́n ti wọ́n ní Islam. Torí àjàgà irú ìyẹn ń sẹ́rú ayé sẹ́kẹsẹkẹ ń bẹ lọ́rùn rẹ̀, ìyẹn ń sẹ́ni tí ìsọlọ́run sẹ́kẹsẹkẹ ń bẹ lọ́rùn yẹn, ìyẹn wà lọ fún àwọn èèyàn tí sẹ́kẹsẹkẹ ń bẹ lọ́rùn wọn kúrò lẹ́ẹ̀fì mọ́ wọn ní Islam. Wọ́n ní báyìí ní Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma àti Mujahid àti Atiyya al-Awfi àti Ikrima àti Ata Rubayy ibn Anas ni wọ́n ti sọ wípé túmọ̀ rẹ̀ ni pé khayru nasi linnas, ìtumọ̀ rẹ̀ ni pé annahu khayrul umam, níbi àwọn ọjọ́ ànẹ́bì ló fi lórí ju gbogbo ọjọ́, wa anfa'u nasi linnas, àwọn lẹ́dẹ̀ẹ́ fi wúlò jù nínú àwọn èèyàn fáwọn èèyàn. Nítorí ọ̀rọ̀ wọn bá fi wá ń sọ ohun tó jẹ́ kí àwọn khairiyya tàwí tó fi rinlẹ̀. Ọlọ́run lè ta'muruna bil ma'ruf.
تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله.
Ẹ máa pàṣẹ dáadáa, ẹ sì máa kọ̀ nípa múkárù, aṣọ nípa al-ma'ruf lánàá. Fóun náà lè wọ́n ti ṣẹ̀rí abápè ní dáadáa, òun ní dáadáa. Múkárù òun ní ti ṣẹ̀rí abápè ní bí òun ní jẹ́bi. Nínú Muslim Imam Ahmed táwa tó lọ́wọ́ Jami'u Tirmidhi àti Sunan Ibn Majah àti nínú Mustadrak lil Hakim nínú ìdáwà Hakim bin Muawiya bin Hayda.
Àní àdí wọ́n lè jíjẹ́ Ọlọ́run sọ pé antum tufuna sàbẹ̀yìnà ummati.
أنتم 70.
Bẹ́ẹ̀ sì wáyé ẹ ti dédé ìjọ 70.
أنتم خيرون
Tábà kó 70 ìjọ èlé lórí dúdú 70 ìjọ.
وأنتم أكرم على
Ẹ̀yin lẹ́sìn tí wàá lápọ̀nlé tó fi gbogbogbò lọ́dọ̀ Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Hadithi yìí wọn lọ gbajúmọ̀ bẹ́ẹ̀. Ìgbà tó ń sọ pé hadithi yẹn gbé daraja hasan. Ìgbà wa mi nínú hadithi Mu'adh bin Jabal àbí Sa'id. Qala innama hazat hadhihi al-umma qasaba as-saqfi. Àyẹ̀wò àti sallallahu alaihi wasallam wọ́n kó ipò wájú ìgbà wájú rere bìnàbí yìí ha Muhammadin sallallahu alaihi wasallam nípasẹ̀ ànábì ni wọ́n fi kókó wájú. Tọ́lá àti gẹ́gẹ́ alára nìyí ashrafu khalqillah òun ló ga jù ní ẹ̀dá Ọlọ́run. Òun ló fi lápọ̀lé jù nílùú rẹ̀ sí Ọlọ́run. Ọlọ́run gbé dìde pẹ̀lú sẹ̀rí àtúnpé tó tóbi tí ò falẹ̀ bí kan ṣáájú ẹ̀, kò fọ́jíṣẹ́ kan ṣáájú ẹ̀. Ìwà ṣiṣẹ́ lórí islamọ́sì káńtẹ́bí mú wá àti lálẹ́ ẹ̀. Àyẹ̀kọ́ yaqumu al-qalilu minhu ma la yaqumu al-amalu al-kathir min 'amali ghayrihi maqamahu. Àwọn díẹ̀ nínú àwọn tó wà lórí ìlànà Ànábì sallallahu alaihi wasallam wọ́n sì ń gbé báwọn èèyàn fífọ̀ bá dúró lórí iṣẹ́ yẹn, iṣẹ́ tí wọ́n sì máa lọ́la jùlọ. Gẹ́gẹ́ bí Imam Ahmad rahimahullah bí wọ́n ti gbẹ̀gbẹ́ àkàlà látọ̀dọ̀ Ali ibn Abi Talib radiyallahu ta'ala anhu, wọ́n lè jíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam sọ pé
ويستفيد ما لم يعط أحد من الأنبياء.
wọ́n fún mi ní wọ́n tó yẹ pé wọ́n fún ẹnì kẹta nínú àwọn ànábì tó ti ṣáájú.
فقلنا يا رسول الله،
Àwa lè lọ jíṣẹ́ Ọlọ́run kí nìkan náà.
قال: نصرت بالرعب
Ọlọ́kọ̀ọ́kọ́ bẹ̀ ni pé ẹrú jẹjẹ wọ́n sàtìlẹ́yìn ẹrú jẹjẹ fún mi. Ìyẹn ni pé ó kú bí oṣù kẹta ló sọlá fẹ́ lọ bá wọn kẹjà, ìbẹ̀rù ọ̀dẹ̀ fi pa wọ́n dálẹ̀ kájẹ́mi tó débẹ̀. Àwọn sọlá lè mi nìkan wọ́n fún wọn fáwọn tó ṣáájú.
وأعطيت مفاتيح الأرض
Bákan náà kọ́kọ́rọ́ ọ̀lẹ̀ wọ́n fún mi ní kọ́kọ́ ọ̀lẹ̀.
وسميت أحمد
Wọ́n tún sọ mí ní Ahmed
وجعل التراب فيه طهورا
yé pẹ̀ wọ́n tún wá sí ní mímọ́ fún mi.
وجعلت أمتي خيرا من الأمم.
Wọ́n wá sí ìjọ mi lẹ́sìn tó lóore ju ní gbogbo ìjọ. Àwọn àhàdìsí pọ̀ tó ti déédéé eléyìí tí gbogbo wọn náà bára wọn mu. Ó ní lẹ́nu sọ yìí háì nínú ẹgbàá wa Al-Imam Zuhri látọ̀dọ̀ Sa'id Musayyib wọ́n ní Abi Hurairah radiyallahu ta'ala anhu. Wọ́n ní gbogbo òjijì Ọlọ́run sallallahu alaihi wasallam tó sọ báyìí pé
يدخل مكة من أمتي الكفر وهم 70,000
wọ́n ní àwọn ìjọ kẹ́dẹ̀ẹ́sì máa wà lùjẹ́lẹ̀ nínú ìjọ ni. Àwọn ìjàmbá àti wọ́n á wà lùjẹ́lẹ̀ nínú ìjọ ni. Àwọn yẹn ní 70,000 ni wọ́n.
تضيء وجوههم إضاءة القمر ليلة البدر.
Ojú wọn dẹ̀ sì máa tẹ̀ mọ́lẹ̀ báyìí. Mọ́sùn pa àjọ kẹrìnlá tí wọ́n ń tẹ̀ mọ́lẹ̀ bẹ́ẹ̀ lójú wọn sì máa mọ́lẹ̀.
وقال أبو هريرة: فقال
Abu Hurairah radiyallahu ta'ala anhu. Wọ́n ní ọ̀ká kaba dìde pẹ̀lú mẹ́sàn al-Asadi yarfa'u an-namrata alayhi. Ó dìde lẹ́ni tó gbé ilé aṣọ tọ́jà búra yẹn tó gbé sókè.
وقال يا
Ó lè lọ jíṣẹ́ Ọlọ́run. Ọ̀ yá àtẹ lọ́wọ́ fún fi sínú àwọn 70,000 yẹn.
قال اللهم اجعله.
Òjíṣẹ́ Ọlọ́run wá sọ báyìí pé Ọlọ́run dákun bá ń fi ọ̀káàṣà fi sáàrin àwọn 70,000 yẹn.
ثم قال رجل شيخ
Lẹ́yìn ìgbà yẹn nìkan tó wá dìde nínú àwọn àǹkọ́rí ìyẹn náà sọ pé òjíṣẹ́ Ọlọ́run ọ̀yá àfẹ́ lọ́wọ́ fún fi sáàrin àwọn 70,000 yẹn.
فقال
Ànábì sallallahu alaihi wasallam àwọn káàṣà ti gbà wájú rẹ̀ gbà wájú rẹ̀. Àwọn ọ̀rẹ́ mi tún wà nínú àwọn àhàdì èyí tí tọ́ka sí ọlá tí bẹ fálẹ̀ fún gbọ̀n yìí àti iyì tí bẹ fálẹ̀ fún gbọ̀n yìí àti àpọ́nlé tọ́lọ́run ṣe fún jọ ànẹ́bì.
Àti pé ìjọ èyí ló lóore jù tó ìjọ láyé àti níjọ́ gbẹdà lọ́kẹ́yàwó. Òun lẹ́lẹ́gbàá wá sí wọn Ahmad rahimahullah sọ́gbẹ́gbẹ́ alátọ̀dọ̀ Jábìr wọ́n ló ń gbà Nabi sallallahu alaihi wasallam tó sọ báyìí ní.
إني لأرجو أن يكون أحد يستقبل في أمتي يوم القيامة ربع أهل الجنة.
Ẹ̀rí àti tí yẹn bá bára rẹ̀ ní mùsùlùmí ẹ̀yẹ kọ́ máa dúpẹ́ o. Ànábì sallallahu alaihi wasallam ó ní adájọ́ èmi mò ń tẹ̀ sí rẹ̀ kàn. Kó já sí fáwọn tó bá tẹ̀lé nínú ìjọ gbẹdà lọ́kẹ́yàmọ̀ wọ́n ọlọ́pàá fọ́ọ̀ ni wọ́n á jẹ́ nínú àwọn tó wà lùjẹ́ náà. Ìyẹn ní wípé àwọn tó máa wà lùjẹ́ náà ìdá kẹ́ńdò ìdá mẹ́rin ìjọ ní wà lùjẹ́ náà.
قال
Tí wọ́n bá kó gbogbo ilé ayé ìjọ, wọ́n ọlọ́pàá fọ́ ìjọ mi ló dẹ̀ sì máa wà lùjẹ́ náà dùn wọ́n.
قال فذكرنا.
Wọ́n nígbà táwọn sọ̀kálá ń sọ̀rọ̀ yẹn àbá jábì lọ sọ pé Allahu akbar wọ́n ní òtá wí nìyẹn.
ثم قال: أرجو أن يكون ثلث الناس.
Wọ́n ní alẹ́ sọ́lọ́ àtàlá bá tún sọ̀rọ̀ lé wípé mò ń rẹ̀ kẹ́ kọjá sí pé ìjọ mi máa jẹ́ wọn lọ́pàá fèrè láwọn tí wọ́n wà lùjẹ́ náà.
قال: فذكرت.
Àbáwá Jábìr radiyallahu ta'ala anhu wọ́n ní fọkàn dárí náà àbá sọ pé Allahu akbar.
ثم قال: أرجو أن تكونوا شطرا.
Wọ́n ní bọ̀ wáyà àlùfáà sọlá wọ́n pé àlùfáà rẹ̀ kẹ́ kọjá sí pé ẹ̀yìn ìjọ mi ìlàjì ló máa wọ àlùjánnà gbogbo àwọn èèyàn yòókù tí wọ́n jẹ́ ìjọ tó wà láyé. Ìyá àwọn tí wọ́n gbà fáńlẹ́bí wọn kó tó di fáńlẹ́bí wọn kó òde o. Àbí wọ́n wà lórí ìlànà nẹ́bí wọn kó tó di fáńlẹ́bí bí ilé. Gbogbo wọn yẹ ìlàjì lásán làwọn máa jẹ. Ṣùgbọ́n ìgbà nẹ́bí ìlàjì lọ́dẹ̀ tó wà àlùjánnà. Ẹ̀rí wọn ni hákàdá àwọn akọ̀tọ́rí ká àkàr báyìí ló tún gbẹgbà wa rẹ̀ lójú ọ̀nà mi. Wọ́n wọ́n ala ṣọ́ọ̀tì Muslim ìyẹn dẹ̀ wá lórí wọ́n jẹ́ ìbọn Muslim. Wọ́n ní orí lẹ́nu sahihayn sátọ̀ Abdullahi ibn Mas'ud radiyallahu ta'ala anhu.
قال: قال لنا رسول الله صلى الله عليه وسلم:
Wọ́n lè ti sẹ́ ọlọ́wọ́ bá sọ fún wájọ́ gan sallallahu alaihi wa sallam.
أما ترضون أن تكونوا ربع أهل الجنة؟
Ṣé ẹ yọdún sí i ni? Kọjá sí pé ẹ̀yin àlẹ́ ọgbọ̀n yìí wọ́n ọlọ́pàá kọ́ yìí ní ọwọ́ àlùjẹ́nà ṣé ẹ yọdún sí i ni?
فذكرنا.
Wọ́n lọ bá sọ pé Allahu akbar àti Allahu akbar.
ثم قال: أما ترضون أن تكونوا ثلث أهل الجنة؟
Ṣé ẹ yọdún sí i ni? Kọjá sí pé ìjọ yìí wọ́n ọlọ́pàá kéde yìí ló dẹ̀ sì máa wà lálùjẹ́nà.
فذكرنا.
Ẹ ìyẹn ni pé àwọn ẹni tí wọ́n wà lùjẹ́nà ìdáka ìdá mẹ́ta ìjọ àdéhùn sọ́lá máa kó bẹ́ẹ̀. Wọ́n lọ wá sọ pé Allahu akbar.
ثم قال: إني لأرجو أن تكونوا شطر أهل الجنة.
Wọ́n lé ìgbà yìí lànà sí sallallahu alaihi wasallam wá wí lé. Ìgbẹ́ dáadáa jẹ́ èmi ò mo dẹ̀ sì rẹ̀ kàn. Kó já sí pé ẹ̀yin ìlàjì ẹ̀yin àlẹ́ ọ̀gbọ̀n yìí ìyẹn ni pé gbogbo ẹni tí wọ́n wà lè jẹ́ ẹ̀yin àlẹ́ ọ̀gbọ̀n yìí máa kó láti tó wọ̀. Hadith mi tún ní Imam Ahmad náà wọ́n gbà wá látọ̀dọ̀ Burayda wọ́n láti fi sallallahu alaihi wasallam sọ báyìí pé
أهل الجنة يدخلون ولا بخلق.
gbogbo eléyìí ká fi kílẹ̀ àti wáyé pé alálẹ̀ ọgbọ̀n yìí ló lóore ju ìyẹn wọ́n fi bá rẹ̀ níjọ àlẹ́bí ọyẹ kó sọ̀ wọ́n máa dúpẹ́ pẹ̀lú ìdúrí máa ìsìn lọ́wọ́ rẹ̀ nígbà wọ́n bá sórí rẹ̀ tó ń jọmọ lẹ́yìn ànẹ́bí sallallahu alaihi wa alihi wa sallam. Wọ́n lọ ànẹ́bí sallallahu alaihi wa sallam sọ wípé àwọn tí wọ́n wà lójẹ́nà 120 sáfù ni wọ́n, 120 sáfù òun ni láì tí wọ́n wà tó.
هذه الأمة ذلك 80 صفا.
Ìgbàlẹ̀ ọgbọ̀n yìí 80 làwọn nìkan máa jẹ́. This is 203 out of 120. Nínú 120 sáfù 80 òun làwọn àlè ọgbọ̀n yìí máa tó. Gba àwọn ọjọ́ ayé yòókù pátá àwọn ni wọ́n lè bọ́ọ̀sì. Wọ́n ní báyìí ló ti gbàgbọ́ alásọ̀rí àsọ̀rí kẹ́ àká ìmọ̀wò tẹ́lẹ̀ sí tún fààyàn fúru hadithi yìí jáde. Wọ́n ní hadithi hasan ní ìgbìmọ̀jà àtàgbẹ̀gbà wa rẹ̀. Abdurrazzaq ọgbẹ̀gbà wa látọ̀dọ̀ Abi Hurairah radiyallahu ta'ala anhu látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Wọ́n lọ Ànábì sallallahu alaihi wasallam sọ báyìí pé
نحن الآخرون الأولون يوم القيامة.
wọ́n ní àwa la kẹ́yìn akẹ́yìn dèrè wa Gbẹ́ni àkọ́kọ́ ni wá nínú ọ̀gbìn àlùkìyámọ̀. Nahnu awwalu an-nasi dukhulan al-jannah. Àwa làkọ́kọ́ ẹni tí ó kọ́kọ́ wọ àlùjánnà.
غير أنه منا من قبلنا
Ọkẹ̀já sí pé àwọn ìjọ mi wọ́n fún wọn síra ṣáájú wa.
وأوتينا من بعده
Wọ́n sì fún àwa ní síra lẹ́yìn àwọn ìjọ yẹn.
فهدانا الله لما اختلفوا فيه من الحق.
Ọlọ́run ọba àlejò ọlọ́wọ́ fà wá mọ̀lẹ́ nípa ohun tí wọ́n ń ṣe ìyapa ẹnu lé lórí nínú òdodo.
فهذا اليوم الذي اختلفوا فيه
Ọjọ́ òní yìí sọ̀rọ̀ nínú kí ọbẹ̀ kó ló dé sáké wá dáadáa báyìí. Fàhádà ni ọmọ lẹ́ni ìsálà kò fi. Eléyìí lọ́jọ́ tí wọ́n ń ṣe ìyapa ẹnu pa rẹ̀ ọ́.
الناس لا يأتيه تبعا
Torí bẹ́ẹ̀ àwọn èèyàn nìyí wọ́n á tẹ̀lé wa ní ìyẹn tí wọ́n tọ̀ wá lẹ́yìn.
لليهود وللنصارى بعد غد.
Kẹ́dà lil Yahud ọ̀la lọ́jọ́ táwọn ojú wọlé náà sọ̀rọ̀ bá àdàgọ́dì àwọn kiri yó ẹ̀yìn ọ̀la nínú ọ̀tún làgbà ẹ̀rí. Ànábì sallallahu alaihi wasallam ó ní aláwọ̀ alẹ́ ní tó kẹ́yìn tí a sì já kọ́kọ́ níjọ́ bí dàlùkẹ́yà o. Àwa là kọ́kọ́ ẹni tó kọ́kọ́ wà lè jẹ́sẹ̀ ọkọ̀ ìjà tí wọ́n fún wọn ní síra ṣáájú wa, wọ́n sì fáwọn ní síra lẹ́yìn wọn. Ọlọ́run wá fọ̀dẹ̀ kọ̀ wá ewu tí wọ́n sì ya pẹ̀lú nínú ẹ̀ nínú òdodo. Fàhádà lè yọ lẹ́ni ikhtalafu fi. Òní lọ́jọ́ náà tó ń sì ya pẹ̀lú lé lórí. Kò dẹ̀ tó ládẹ́ fi ìtàbà. Àwọn yẹn máa tẹ̀lé wa ní o. Gádà lè yẹ̀húd. Bí ká sọ pé àwa aláfo ogun kẹlẹ́ ni. Ọ̀la ní ọ̀kà àwọn yẹ̀húd. Ọ̀túnla ní ọ̀sẹ̀ kẹ́kiri o ní ọ̀sẹ̀ dẹ̀ sára. Ẹ̀rí awulẹ̀ dé kẹ́yìn ni akéyìndé gbẹ̀gbọ́n ni wá. Ìmọ̀ Bukhari wọ́n gba hadith yìí wá àti Imam Muslim wọ́n ti lọ́ọ́ fi ti Ànábì sallallahu alaihi wasallam. Ẹgbẹ́ wa hadith tí wọ́n Muslim fẹ́ gbà wá rẹ̀ nínú hadith Abi Hurairah radiyallahu ta'ala anhu. Wọ́n ní òjijì Ọlọ́run sallallahu alaihi wasallam sọ yìí pé
نحن الآخرون الأولون يوم
aláwàlẹ̀ àwọn alákẹ́yìndé sọ̀tọ̀ mẹ́ni àkọ́kọ́ iwájú òkúta lọ́kẹ́yà wọn.
نحن أولون يوم.
Tọ́lá àwọn alákọ̀ọ́kọ́ wà lùjẹ́ náà. Àwọn alákọ̀ọ́kọ́ wà lùjẹ́ náà. Ọ̀túnbọ̀ wọn bá ń sọ pé sáfẹ́ lé ní máa wà lùjẹ́ náà o. Ètò sáfẹ́ lónìí kò ní wà lùjẹ́ náà o. Bàbá yìí kọ́ fẹ́ wà lórí ẹ̀sìn tí ò ní sí lórí ẹ̀sìn á pà sáfẹ́ sí tí wọ́n máa ké o. Ṣùgbọ́n tá a gbà lérò ni pé àwọn tó wà lórí ìlànà nẹ́bí yẹn nígbà táwọn nẹ́bí yẹn wà láyé àtìgbà tí wọ́n ti lọ tánẹ́bí bí ò tí ì dé. Àwọn yẹn ni o alẹ́ rẹ̀ tí wọ́n wà lójó náà ló wọ bẹ́ẹ̀. Wọ́n gbà fáńdẹ́bí yẹn nígbà tó wà láyé àti ìgbà tó lọ tẹ́tánẹ́bí bí ò tí ì dé. Alẹ́ rẹ̀ tí wọ́n wà lójó náà ló wọ. Máwọn eléyìí tó wà láyé lísì tí wọ́n lọ mọ́lẹ́yìn àtẹ́bí yẹn làwọn ní làwọn eléyìí ọwọ́ torí pé kéèké ni wọ́n. Àwọn àhàdìsì àtàwọn òbí ó túmọ̀ ọ̀rọ̀ ọlọ́wọ́ bá tàbí bẹ̀rẹ̀ kí ó lónìí pé kó tó kẹ́rọ̀ ọ̀sán tí ọkùnrin jáde lè ná. Ọlọ́run ní ẹ̀yin lẹ́lórí jùkú jọ tí wọ́n kú jáde fáwọn èèyàn. Ìrè bá wa sọ pé ayé àjáde ń bẹ o. Ìjáde olóṣù mẹ́rin ológójì ọjọ́ irọ́ o. Kì í ṣe bẹ́ẹ̀ o. Ó kùnrin jáde lè bẹ́ẹ̀. Ìyẹn ni wípé Ọlọ́run fà wọ́n yọ ni o. Iṣẹ́ tẹ́ wàá máa tètè fi lóore tó jẹ́ kí àlùkàìríyà yẹn tó fi ta hákáká.
Òun náà ní pé ta'muruna bil ma'ruf, ẹ máa pàṣẹ dáadáa, wa tanhauna 'anil munkar, ẹ sì máa kọ̀ nípa ohun tó kẹ́kọ̀ọ́, wa tu'minuna billah, ẹ sì ti gbàgbọ́ sọlọ́. Ẹni tó bá gba àwọn ìròyìn yìí, òun náà ti dẹni yìí o. Kì í fi pa àwọn sàbẹ̀ nìkan ni, nítorí pé mọ̀ yẹ́sì bá dáa yẹ́sì á, ẹni ọba tẹ̀lé lórí rẹ̀ òun náà máa sọ orí rẹ̀ nìyẹn. Àwọn sọ̀hábà lè ròyìn fẹ́ fún ẹni tó bá wá gbà ròyìn òun náà ti lẹ́tọ̀ọ́ sí ìlú yẹn. Gẹ́gẹ́ bí kọ̀tà dá ti sọ wípé ó dé sí gbọ́ wa pé wọ́n gbọ́dọ̀ Khattab radiyallahu ta'ala nínú Hajj tó ṣe, ó rí àwọn èèyàn, ó rí ìyànìrọ̀ àmì sọ́ra, ó rí báwọn yẹn ti yára, wọ́n wá káyà fún wọn yìí pé kuntum khayra ummatin ukhrijat lin-nas.
كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله.
Wọ́n ní bẹ́ẹ̀ ilẹ̀ fi ń lóore jù nínú ìjọ tí wọ́n fàyọ fáwọn èèyàn, ẹ máa pàṣẹ dáadáa, ẹ máa kọ̀ nípa ohun tó kẹ́kọ̀ọ́, ẹ sì nígbàgbọ́ sọ́lọ́hún kó ní báwọn yẹn ti yára. Wọ́n lọ́wọ́ wí pé ẹni tó bá dùn mọ́ ayé fún nàbí sílíkàlì ọ̀gbẹ́ kọ́ wà nínú àwọn ìjọ tó lóore. Fálẹ́yọ̀ á ti ṣàrùtọ̀ láàyè fi ha má jẹ̀bú ọlọ́wọ́ ọba yẹn kó mu wá. Lórí ohun tó rè yí fi lé rí lẹ̀. Al-amru bil ma'ruf ni èèyàn máa pàṣẹ dáadáa. Ewu tí má jẹ̀bú yìí fi lè rí lẹ̀ tí rere yẹn máa fi rí lẹ̀ lára rẹ̀ ọgbọ̀n yìí. Èèyàn kọ̀ nípa ìbàjẹ́ tí yẹn ní táwọn yẹn ń ṣe. Èèyàn pàṣẹ dáadáa tàrí fáwọn yẹn pàṣẹ. Fáwọn yẹn bá tún ṣe rárá tó sì dì wọ́n ni. Nígbà tá a kéwòn jẹ mẹ́ta ní ọba ní wọ́n fẹ́ẹ́ ṣe ìbánisọ̀rọ̀ ọ yẹ máa sọ. Ẹ dákun ìjà máa kí jẹ mẹ́ o. Ẹ máa kírun o. Ẹ wá o. Èwo lè dá a ṣe títí. Màrúfù léèyàn pàṣẹ ajé dáadáa tó báwo yẹn pàṣẹ àwọn apàṣẹ kí ẹ máa ti dáadáa yìí. Múnkàrù ní ìmọ̀ máa kọ́ pa ẹ̀ èyí ò rí báwo yẹn ṣe múnkàrù kí ẹ ṣe pọ̀ sí ìṣe. Nísẹ́yìn bíbá yìí kò gbajúmọ̀ pé kéèyàn máa kó níjọ̀bọ̀. Ẹnìkan bá lówó sí lẹ́kítọ̀ lónìí. Jẹ́ kí ni lẹ́kítọ̀ yìí fẹ́ dá lórí ọlọ́rọ̀ ni wàá sùn ló ń fẹ́ sọ. Ọkùnrin àtọkùnrin wọn máa fẹ́ra wọn. Ẹ wá o. Nígbà tá a sílẹ̀ Haúsá kìí ṣe máa kúkúrú á dìde bẹ́ẹ̀. Àbáǹkáwé yẹn ń kóró à nínú kíláàsì. Mú kárù yẹn á rí fáwọn yẹn ṣe báyà wà kọ̀ fún ọ. Kó máa ti gbé ọ̀kẹ́ kẹlọ́ máa ń sojú sí láburú yẹn fáwọn yẹn. Àwọn èèyàn ọmọ ohun ti jẹ́ bẹ́ẹ̀. Kálukọ́ máa béèrè pé tí kò pọ́sibù pé ọkùnrin àtọkùnrin máa ń fẹ́ra bó wọ́n ti máa ń ṣe rẹ̀. Ní ọba rẹ̀ nìkan tí wọ́n ṣàlàyé rẹ̀, á bá kẹ́ padà ráwọn èèyàn tí wọ́n padà máa lọ sí. Ọ̀rọ̀ yìí ò yé rárá. Kọ́lọ̀ bá ti wá ní lè ṣàp kọ́kọ́rọ́ tí ó sì láburú. Àwọn èèyàn mọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n gbà tó sọ ọ́ níbi wá àti àwọn ẹ̀dá kò sí ní jẹ́ bẹ̀rẹ̀. Ṣé àbá àgbà tẹnu mọ́ ìkórìjọba ẹ̀dá kò sí ní wọ́n pè bẹ́ẹ̀ gẹ́rẹ́. Ọlọ́kùnrin àtọkùnrin wọn máa fẹ́ra wọn, kó owó ti fẹ́ra wọn. Kálukú bá béèrè. Wọ́n béèrè báyìí láti rẹ̀ torí tó wọ́ lọ́ọ̀tẹ́ o. Wọ́n fi mú kárù yẹn yóò rí báwo yẹn ṣe àwọn àṣẹ kọ̀ọ̀pá rẹ̀. Ẹ bá ṣe kíní báyìí wọ́n wò ó tí ì ṣe oní wọn bá sì mọ́ ìbọn orí kọ́ sí. Ẹ máa kọ̀ nípa mú kárù. Wọ́n ní àbá ọmọ sọ yìí pé gbogbo ọ̀rọ̀ àwọn yẹn tí wọ́n yí ara yẹn ni pé wọ́n farabalẹ̀ tí ó gbọ́ yẹn kí wọ́n ṣe. Kọ́ wa káyà yẹn fún ọ. Kọ́ wa lé ẹni kọ́ bá dùn mọ́ kọ́ wà nínú àwọn ìjọ tó lóore. Fàlẹ́ àti shartullahi fiha. Májẹ̀mú Ọlọ́run tó rè yẹn máa fi rinlẹ̀ lára ìjọ ni. Tó dọ̀wọ́ náà pé. Tó bá rí ìjẹ́ tó jẹ́ pé àrùkù táwọn èèyàn ò ṣe fún pàṣẹ.
Tọ́ba rí mú kárù táwọn èèyàn ń ṣe púpọ̀ nípa rẹ̀. Ọ̀tún omi ló nàbí láì ẹ̀sìn nígbà gbọ́sọ́lọ̀. Ẹni tí ọba ti wá gba ìròyìn yìí, òun náà ti sọ àwọn kàkàtà bí àlìyá. Nítorí pé wọ́n ń ṣàṣàbà àdìkọ́ ní fàhùwà nílùú sábàrà lè ń sọ yìí. Torí ẹni tí orí dáadáa lẹ̀ tí ó ṣe ọ̀pá aláṣẹ rẹ̀ tó ń sọ ó ti farajọ àwọn kàkàtà díà àwọn ahlul kitabi nìyẹn. Arínú àlẹ́ ń sọ yìí kúrẹ́ ní ti ń ṣe láburú kò kọ́ fún. Bóyá nítorí ewu tó fẹ́ gbà lọ́dọ̀ ẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láyé lóde lónìí. Tí wọ́n bá ti jẹ dòdò fún efẹ́ sòdodo nítorí ewu tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ ọwọ́ aríwú kárò tó ń ṣe ọkọ̀ fún onítọ̀ wọ́n ti fara jọ àwọn bàkàtà bí àdìyẹ. Ẹni tí ọba gbàrò yìí ó ti wà nínú àwọn bàkàtà bíà. Àwọn tọ́lọ́wọ́ bá bá wọn wí tó bú wọn nínú ayé Al-Qur'ani alákọ̀ọ́lé ike àwọn ènìyàn kánú láyà tàdá àwọn amúkárí fàánù.
كانوا لا يتناهون عن منكر فعلوه.
Wípé àwọn ènìyàn wọ́n yẹ kọ́ nípa àbàjẹ́ tó bá ń ṣe wọ́n máa bá a lọ ní. Ó burú ní ojú wọn ṣe o látara bẹ́ẹ̀ báyìí Ọlọ́run wá sí ìpele wọn sẹ́bi lé wọn látòrí àwọn ànábì Dáúdà àtànábì Ìsá alayhi salatu wassalam. Ọlọ́run wá ní wá yí alẹ́ ń gbọ̀ yìí pẹ̀lú àwọn ọ̀rọ̀ yìí ṣàrà ìdágbé ahlil kìtàbí lẹ́yìn ìgbà yẹn Ọlọ́run wá fẹ́ ṣe ìbáwí fáwọn bàkàtà bíà Ọlọ́run ní wà lọ́wọ́ amọ̀lẹ́ ahlil kìtàbí.
ولو آمن أهل الكتاب لكان خيرا لهم.
Ọlọ́run tó bá jáde sí àwọn bàkàtà bíà àwọn onítìrà tó bá ti rí pé wọ́n ti gbàgbọ́ ní ewu tí wọ́n sọ̀ kalẹ̀ fáńdẹ́bì sallallahu alaihi wa sallam lakana khayran lahum ó dẹ̀ ti máa da fún ọ á lóore fún ọ bẹ́ẹ̀.
إن المؤمنون وأكثرهم الفاسقون.
Ọ wà lù àwọn tó gbàgbọ́ díẹ̀ làwọn tó ní gbàgbọ́ sọlọ àti ohun tí wọ́n sọ kalẹ̀ fún yín àti ohun tí wọ́n sọ kalẹ̀ fún ọ ṣùgbọ́n pọ̀lọpọ̀ wọn páàsì kúlẹ̀ ni wọ́n kèfèrí ni wọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn wà lórí ìsìnà wọ́n wà lórí àìní gbàgbọ́ wọ́n wà lórí ìjáde kó nínú ìtẹ̀láṣẹ Ọlọ́run wọ́n wà nínú ìyapa ọ̀pọ̀lọpọ̀ wọn. Àwa níbẹ̀ àyà mi ìtàkùnfẹ́ mú ìyẹn jẹ́ àlìbìsáràtù lil muslimina lil-fathi ìfún àwọn mùsùlùmí ní ìrò bil-fathi pẹ̀lú wípé Ọlọ́run bá ọmọ àgbà ilẹ̀kúlẹ̀ fún ọ. Al-fath jáwọ́ rẹ̀ lọ́wọ́ pé fòtó àbí fòtó hàt jáwọ́ jáwọ́ òun ní ìgbàlẹ̀kúlẹ̀ Islam pẹ̀lú kí aláṣẹ rẹ ní lọ sí ìlú tí wọ́n ti ṣe Islam kí ẹ gba Islam tí wọ́n bá láwọn ọ̀gá wọ́n sọ fún ọ̀gá ọ̀dà á máa darí ilẹ̀ yìí ẹ sì máa sanwó tá a máa fi túlù ṣe fún yìí. Tí wọ́n bá láwọn ọ̀gá tí wọ́n bá wọn jà tí wọ́n bá bá wọn jà àjọ tí wọ́n fẹ́ẹ́ fi pàgbálẹ̀ yẹn nìyẹn. Ìwà àgbà ìlú kúlù ló ń pè ní alifati fati tó bá tó gbajúmọ̀ òun náà ní fati tó gbẹ tí Mọ́kà ti padà di ilẹ̀ Islam. Ọlọ́run ọba subhanahu wa ta'ala wọ́n wá ń fún àwọn mùsùlùmí ní ìlú òdòdó pé wọ́n gbalẹ̀ kúlẹ̀ wọ́n sì rátìlẹ́yìn lórí àwọn bàkàtà bíà. Ọlọ́run kúrò wá báwọn ẹrú ẹ̀ tí fún ọ ní ìlú òdòdó yẹn pé àlẹ́ àtìlẹ́yìn máa wà fún ọ. Wọ́n borí àwọn tí wọ́n ní síra tí wọ́n ya kèfèrí tí wọ́n gbòdì. Ọlọ́run wá sọ tó àyà ẹ̀fẹ̀ láyé ìyẹn tó kú kókò ńlá àdàrú.
Ọlọ́run ní láyé yẹ̀dúrúkú kò ní lè fara níyì ilá àdán àyàfi sùtá kan wàá yìí kọ́ tìlú kò tí wọ́n bá wá bá yí jà yóò wà lóko wẹ̀lẹ̀ àdìbá wọ́n padà pẹ́ yí dà ṣùgbọ́n láàyò ń sọ̀rọ̀ àní fún wọn láti lẹ́yìn ìyẹn ní pẹ́ ilẹ̀ borí wọ́n ní bọ́lá ti ṣe rí nìyẹn tó tọ́. Ìgbà yìí mùsùlùmí alẹ́ gbalẹ̀ kúlẹ̀ wọn ò lè fara ní sùtá díẹ̀ lọ bí wọ́n bá tiẹ̀ bá yí jà yóò wà lóko wẹ̀lẹ̀ àdìbá wọ́n padà fẹ̀yìn lẹ̀ ní wọ́n á họ ṣùgbọ́n láàyò ń sọ̀rọ̀ àti fún wọn láti lẹ́yìn. Wọ́n ní bọ́lá tẹ̀lé ni níyàwó Khaybar lọ́jọ́ ogun Khaybar Ọlọ́run yẹ pẹ̀lẹ́ àwọn bàkàtàdíà àwọn alẹ́ kìtàb fún fi mú wọn gbólẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn tó ṣáájú wọn lọ́wọ́ Yahudi Mọ̀dínà àwọn bàlẹ́ kọ̀ ìlúkọ́ àti bàlẹ́ lẹ́dí àti bàlẹ́ Kúráìdọ̀ gbogbo wọn pátá lọ́wọ́ bá fi mú wọn gbólẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn kan ní yó ní Ṣáàmù àwọn sọ̀hábà rú wọn tí èsè ìlú kẹ̀kẹ́ ṣe méjì wọ́n gba ọlá Ṣáàmù títí ayérayé. Àníṣàlàyé máa rí ìsọ́bàtìlẹ̀ Islam àwọn jàmáà mùsùlùmí tí wọ́n máa filẹ̀ lílẹ̀ Ṣáàmù títí tá nẹ́bí ẹ̀yìn sọ́ọ̀fì padà dé alayhi salatu wassalam tí ó fi sọ̀kalẹ̀ àwọn mùsùlùmí sì máa padà dá wọ́n máa darí ilẹ̀ Ṣáàmù wọ́n sì wà lórí títí yẹn. Tó àti pálàáfíà ọ̀padà borí bẹ́ẹ̀ ìyẹn ni pé bí àtẹ́bí yìí sábà dé àáfíà àlàáfíà lélẹ̀ pẹ̀lú òfin táǹtẹ́bí mú wá kì í ti pé yọ̀ wá láǹtẹ́bí Ọlọ́run ṣùgbọ́n yọ̀ wá gẹ́gẹ́ bí adájọ́ nígbà yẹn yóò fi àlàáfíà lélẹ̀ pẹ̀lú òfin àtẹ́bí sallallahu alaihi wasallam tọ́ba dé yóò rú àgbélébú àkọ́kọ́ àtẹ́bí yìí sábọ̀ Jésù ń bọ̀ wá ṣùgbọ́n tọ́ba dé kò ní gbè fáwọn ìdàrẹ́lẹ̀ o arún àgbélébú apẹlẹdẹ azọ pé kò sí sakọlẹ̀ mọ́ gba Islam ọgbà Islam fi kú sí ìfàjẹ́ bọ́lọ̀ ti máa rí nìyẹn. Ọlọ́wọ́ bá sọ hánà ọwọ́ fún àwọn mùsùlùmí ní ròdùnú pé alẹ́ gbalẹ̀ kúlẹ̀ kò lè ṣe yín sùtá láyé ẹ̀dọ́ rógó ẹ̀là Ádám. Àní wò lè fara ní sùtá díẹ̀ lẹ́sẹ̀ rí bẹ́ẹ̀ bá kojú ìjà pẹ̀lú wọn. Tí wọ́n bá tẹ̀ wá ba yín jà wọ́n padà pẹ̀yìn ìdá tó bá yá ni. Lẹ́yìn náà ní fún ọ láti lẹ́yìn ó sì rí bọ́lá wọn bá ṣe sọ ọlọ́wọ́ wá sí torí bá ṣe aléyìn mú sí látó ayé rẹ̀ mọ́ tó fi fún. Ọlọ́wọ́ wá sọ lẹ́yìn ìgbà yẹn pé torí bá ṣe aléyìn mú sí látó Ọlọ́run gbé yẹpẹrẹ lé wọn lórí. Ìtumọ̀ rẹ̀ ní pé yẹ̀yẹ́ Ọlọ́run tẹ́ mọ́ wọn lára ayé rẹ̀ mọ́ tó fi fún ibi yòówù tí wọ́n lè wà. Ibi tọ́lọ́ wọn bá ti fún wọn nìyẹn. Wọ́láyà ọ̀dúnlẹ̀ ọkẹ́ wò ní balẹ̀ wọ́n máa wo jogijogiri. Àwọn ahlul kitab Ọlọ́run dà yẹpẹrẹ lé wọn lórí ayélujára tó fi fún ibi yòówù tí wọ́n lè wà. Wọ́láyà ọ̀dúnlẹ̀ kó o lè fọkàn balẹ̀ fẹ́.
Illa bihablin minallah.
إلا بحبل من الله.
Àyàfi pẹ̀lú àlùkáwà ní tọ́tọ̀dọ̀ ọlọ́wọ́ ọba wa lókù. Àlùkáwà ní tọ́tọ̀ tó ti ọ̀dọ̀ ọlọ́wọ́ ọba wa. Òun lè ní ìyẹn títa fún àlùkáwà ní tí wọ́n ṣe yàrá dọ́rùkù ní jíríyàtì àti ní pé àwọn máa ṣe ìsákọ́lẹ̀. Ẹjẹ́ àwọn máa lo ìlú wa lọ àgbà Ìsìlámù tó lọ ṣùgbọ́n àwọn máa ṣe ìsákọ́lẹ̀. Àti lẹ́yìn bá máa ṣe ìsákọ́lẹ̀ ìdájọ́ ẹ̀sìn ẹ máa lò lórí wa àlùkáwà ní ẹ̀dì. Illa bihablin minallahi wa hablin minan nas.
إلا بحبل من الله وحبل من الناس.
Àtàlùkáwà ní tí wọ́á fún ọ ìpẹ́ fọkàn balẹ̀ ẹ̀ ní problem tẹ́ bá ti lè ṣe bẹ́ẹ̀. Ṣèbí ẹ sọ wípé ẹ máa fẹ̀ sákọ́lẹ̀, ẹ sọ pé dájọ́ ẹ̀sìn á máa lò lé yín lórí. Ọ̀dà yìí náà fọkàn balẹ̀ bó ṣe wà nù alimọ̀hádìn alimọ̀hádàn wàlìmọ̀háhàd ẹni tá a gbàlùkáwà ní lọ́wọ́ ẹ̀ àtẹnudọ́wọ́ àdígbèkú tí wọ́n ti fi lọ́kàn balẹ̀ yìí pé ó lè gbèlú kódà bójú kéré ọba jẹ́rú wọ́n lè jẹ́ kẹ́ńtọ́ ọ̀rọ̀ táwọn olùmọ̀ sọ ńlá ní hamilẹ̀ bí náà lọ ìwà hamilẹ̀ bí náà nẹ́ẹ̀sì.
إلا بحبل من الله وحبل من الناس.
Ìyẹn ni pé àfi pẹ̀lú àlùkáwà ní tọ́tọ̀dọ̀ ọlọ́wọ́ bá wá ní tọ́tọ̀dọ̀ àwọn èèyàn wá o. Ìyẹn ni pé báyìí ni afọ Abu Jahid àti Ikrimah àti Àtọ́ àti Dọ̀hán àti Hasan àti Qatada àti Sudai àti Rubayy ibn Anas ni wọ́n ti tú ibi àlùkáwà ní alẹ́ àlùkáwà ní tọ̀dọ̀ Ọlọ́run ẹ́ àti ìmáa gba ìsákọ́lẹ̀, ìmáa ṣe ìsákọ́lẹ̀ àti ìgbà ìdájọ́ tọ́wọ́ àdúrà ní kí wọ́n lò fẹ́ sí lórí àwọn. Ọlọ́run wá ní ọ̀gá òbí kọ́dọ̀ bí ní lọ́ọ̀nì.
وباءوا بغضب من الله.
Wọ́n tún wá ìyẹn ní pé ìbínú Ọlọ́run ọba tó wá wọ́n tún wá tún kẹ ìbínú tó tọ̀dọ̀ Ọlọ́run wá, wọ́n tún lẹ́tọ̀ọ́ sí ìbínú tó ti ọ̀dọ̀ Ọlọ́run ọba wá. Lẹ́yìn wọ́n tún lẹ́tọ̀ọ́ sí ìbínú tó ṣe kéde tó ti ọ̀dọ̀ Ọlọ́run ọba wá.
وضربت عليهم المسكنة.
Wọ́n tún wá torí bọ́ wọ àlùmọ́sánà òsì yàrá yẹn pé tó sì bí wọ́n rọrọ̀ gbẹ báyìí wọ́n sì tún máa yọra wọn sí tálákà. Ọlọ́run láwọn ṣe bẹ́ẹ̀ dáálíkàdé àná òun káàdó.
ذلك بأنهم كانوا يكفرون بآيات الله.
Kò sí ohun tó jẹ́ kí ẹ̀ ṣẹlẹ̀ táwọn bàgàdá dájú pé wọ́n sa ìdí gbàgbọ́ sáyà Ọlọ́run ọba lọ.
ويقتلون الأنبياء بغير حق.
Wọ́n sì tún pa àwọn àdẹ́bí Ọlọ́run ọba lọ́dọ̀ sí ọ̀tọ̀. Ìyẹn ni pé ó gbé àbọ̀là òun àlàádáníkà tó jẹ́ kí wọ́n máa ta ẹ̀fọ́ orin sáyà Ọlọ́run tí wọ́n sì fi pa àwọn àdẹ́bí Ọlọ́run lọ́dọ̀ sí ọ̀tọ̀ ìgbéraga ni àti ọ̀tẹ̀ àtẹ̀gẹ̀ kìíta kìíro. Ọlọ́run bá wá jẹ wọ́n níyà ìyẹpẹrẹ. Ọlọ́run bá wá jẹ wọ́n níyà òṣì láéláé tó ti pé ó tún papọ̀ mọ́ ìyẹpẹrẹ tí ó gbé dàlùkìyàmọ̀ lẹ́yìn ìgbà náà wá ní dálíkà ní wọ́n àtọ́.
ذلك بما عصوا وكانوا يعملون.
Ìyẹn wáyé fún wọn nípa ìyapa tí wọ́n ń ṣe wọ́n ká ló yà á ṣàdó wọ́n ti tún máa ń kọjá àlà. Ìyẹn ni pé àbọ̀là ó alàlẹ́ kó fúrì bí àyà ti là òun tó gbé wọn lórí ìsà ẹni gbàgbọ́ sí àyà Ọlọ́run, òun tó gbé wọn lórí ìmọ̀ apá àwọn òjíṣẹ́ Ọlọ́run, òun ní í pé wọ́n pọ̀ ní ìyapa sáṣẹ Ọlọ́run. Lọ́dún òfin gbàdá bá fún káwọn àdébí Ọlọ́run ká kú wọn kó lẹ̀ ẹnì kí onímọ̀ bá yapa bá yapa wọ́n pọ̀ ní ìyapa Ọlọ́run. Wọ́n máa ń tẹ̀sẹ̀ lọ́pọ̀lọpọ̀, wọ́n á sì máa sáyẹnu àlàsófin Ọlọ́run.
Àbàwá sọ Ọlọ́run bá lò wá wọ̀nyí o. Ọlọ́run azza wa jalla al-musta'an. Ọlọ́run la láti lẹ́yìn ẹyẹ o. Lọ́wọ́ àṣẹ láyé. Lọ́wọ́ àṣẹ. Àti wàá fẹ́ bọ́ sínú àwọn àyà kankan yìí. Ìyẹn fẹ́ sọ nípa ọlá tí ń bẹ fún àwọn tó gba Islam nínú àwọn bàkàtà bíà. Ká pé tẹ́nìkẹ́ bá sọ pé kiri yóò kàn lò yóò gba Islam yóò wọlé ọlọ́wọ́ wọ́n fi kú lórí bẹ́ẹ̀. Mo sọ fún wa yìí pé ní wọ́n bá gba àwọn ànẹ́bí bí ìgbọ́tọ́ yàtọ̀ sí ànẹ́bí wa lójú ayé wọn, wọ́n nígbàgbọ́ ni. Àtìgbà wọn lọ fẹ́ ká ànẹ́bí bíi tó dé. Torí kọ̀ sí ànẹ́bí kan bí ó di lẹ́yìn ànẹ́bí kan yóò sàtọ́ọ̀lẹ̀ kó tó di pọ́ lọ pé ànẹ́bí ti bọ̀ ìwò ti gbẹ lọ́wọ́ yẹ gbé lẹ̀. Ìwò tó bá mú wá ní ẹsẹ̀lé. Bá ànẹ́bí yìí sáré sọlá tó sọlá fún ìsàtọ́lẹ̀ rẹ̀ ṣùgbọ́n wọn ò lò. Ọláwà ń bẹ fẹ́ni tó bá gba Ìsìláàmù nínú àwọn bàkàtà bíà. Ẹ̀rí afáwà Muhammad bin Ishaq àtàwọn míì rahimahullah. Àlẹ́ àwọn fínà ìgbẹ́ ìwà alátọ̀dọ̀ Abdullahi bin Abbas. Wọ́n lè rí àwọn àyà bíi márùn-ún tá a fẹ́ tó tẹ̀léra wọn yìí. Wọ́n sọ̀kalẹ̀ nípa ẹni tó nígbàgbọ́, àwọn tó gbàgbọ́ nínú àwọn àfa ahlil kitab bíi Abdullahi ibn Salam, bíi Hasan ibn Ubayd, bíi Sa'laba ibn Sa'ya, bíi Usayd ibn Sa'ya àtàwọn míì. Ìtumọ̀ rẹ̀ ní pé láyà sàwí mọ́ta kọ́dámọ̀ sí kí wọ́n kó bèzá síbi ahlil kitabi. A lè fi àwọn ẹni tá a kà yí, a lè fi wọ́n wí àwọn ẹni tá a bá wí ṣáájú ṣáájú tá a ní yẹpẹrẹ máa jẹ́ tiwọn. A lè fi wọ́n wé àwùlá ilẹ̀ bí ní asilamu àwọn tó gba Ìsìlámù. Òwúrọ̀ lọ́wọ́ bá ti wá sọ́dún àyà ìfẹ́lẹ́ tó ń sáwà á.
ليسوا سواء من أهل الكتاب أمة قائمة يتلون آيات الله آناء الليل، يتلون آيات الله آناء الليل وهم يسجدون.
Ọlọ́run ní wèé ṣe bákan náà ipò kẹlẹ́ ká tó wọ́n sí.
ليسوا سواء.
Bí kò ṣe fẹ́ bẹ́nu àwọn bàkàtà bíyà àlùmílù bẹ́nu wọn, ẹni tó nígbàgbọ́ bẹ́nu wọn, àlùmùjìrìmù kírímínà ó wà nù wọn. Nítorí Ọlọ́run sọ wípé àníwò rí bákan náà nínú àwọn bàkàtà bíyà ó wà nù wọn. Ó ń tọ̀ tó. Àlejò kẹ́kẹ́ nu wọn tó ṣe kó dúró pẹ̀lú àti Ọlọ́run ọba tí ń tẹ̀ lófin Ọlọ́run tí ń tẹ̀lé ànẹ́bí Ọlọ́run ọba ìjọ tó dúró déédéé pẹ̀lú wọn. Yẹtì lórí ayé láàyè.
يتلون آيات الله آناء الليل وهم يسجدون.
Àwọn yẹn wọ́n ka àyà Ọlọ́run ọba lóru, wọ́n ti tún forí balẹ̀. Wọ́n forí balẹ̀ fọlọ́run yẹn ni pé wọ́n máa ti tahajjud, wọ́n ti ka Al-Qur'ani nínú òru wọn. Àwọn táwí yu'minuna billahi wal yawmil akhir.
يؤمنون بالله واليوم الآخر
Àwọn yẹn wá ní wọ́n nígbàgbọ́ sọ́lọ́wọ́ àtọ́jọ́ kẹyìn.
ويأمرون بالمعروف
Wọ́n ti ń pàṣẹ dáadáa.
وينهون عن المنكر
Wọ́n kọ̀ nípa nǹkan tó kẹ́kọ̀ọ́ nǹkan tí ò dáa.
ويسارعون في الخيرات
Wọ́n sì tún jẹ́ ẹni tó lè pé wọ́n á máa sàpáǹtẹ̀tẹ̀ nínú rere.
وأولئك من الصالحين.
Àwọn yẹn nínú ẹni dáadáa ni wọ́n wà. Ìyẹn nípa àwọn ẹni dáadáa kọ. Àwọn dáadáa kọ wọ̀nyí áhùláyì àwọn ládàá kọ nígbẹ̀yìn súrà ibi wà inna min ahlil kitabi àmọ́ yu'minu billahi wa ma unzila ilaykum.
وإن من أهل الكتاب لمن يؤمن بالله وما أنزل إليكم
Wọ́n láwọn lọ́wọ́ bá sọ̀rọ̀ wọn nígbẹ̀yìn súrà yìí dá padà máa kàn nípa wà ní àwọn bàkẹ́tàbíà àwọn tó nígbàgbọ́ sọ́lọ́run tí wọ́n nígbàgbọ́ sí tí wọ́n sọ̀kalẹ̀ fún rí, wọ́n nígbàgbọ́ sí tí wọ́n sọ̀kalẹ̀ fún káṣí ẹ̀yìn ìlà lẹ́ni tí ń Báyọ̀ ọlọ́wọ́ bá. Ọlọ́wọ́ bá wà sọ pé ọmọ yẹ fà ló bí ká èrè ńfọlá yóò farò.
وما يفعلوا من خير فلن يكفروه.
Tí Torí bí àwọn ẹni tá a sọ fún àlè fi wá àwọn ẹni tọ́lọ́wọ́ bá bá wí. Àléwò yóò tí wọ́n bá ṣe nínú rere ìyá àwọn ẹni dáadáa náà bàkàtà bíà tí wọ́n gba Ìsìlámù. Ìwò yóò tí wọ́n bá ṣe nínú rere fọláyìn òkè fàrú kò ní ráre lọ́dọ̀ Ọlọ́run ọba bí mo ṣe pé wọ́n gbẹ̀sẹ̀ rẹ̀ lẹ́sẹ̀ pípé.
والله عليم بالمتقين.
Torí bẹ́ẹ̀ Ọlọ́run ọba ní àlímù alámọ̀tẹ́ni nípa àwọn ẹni tí ń páyà. Ìtumọ̀ rẹ̀ ni pé iṣẹ́ ẹni tó ṣiṣẹ́ kẹ̀ ọ̀pá mọ́sọ́lọ́hùn láàdá ẹni tó ṣe dáadáa ò lè ráre lọ́dọ̀ Ọlọ́run. Lẹ́yìn ìgbà yẹn Ọlọ́run bá wá kúrò wá nípa àwọn kèfèrí táwọn yóò ṣẹbọ. Ọlọ́run sọ wípé làǹtòkèlíyà.
لن تغني عنهم أموالهم ولا أولادهم من الله شيئا.
Ọlọ́run bá ní lẹ́bí rẹ̀ káfàrú dádájọ́ àwọn tí wọ́n ṣàìdí gbàgbọ́ làǹtòkèlíyà ariwo àwọn àlòhùn wọlá awolá dòwòmínà iṣẹ́ ìhà kò lè rọ̀ wọ́n lọ́rọ̀ dúkìá wọn wọlá awolá dòhùn ọmọ wọn kò lè rọ̀ wọ́n lọ́rọ̀ mídàlá ìṣẹ́ ìhà mídàlá ìṣẹ́ ìhà kò lè rọ̀ wọ́n lọ́rọ̀ kankan nínú ìyà ọlọ́wọ́ ọba. Nígbà tí ọlọ́wọ́ ọba bá dé tọ́lọ́ bá ro ìyàrá wọn dúkìá wọn ò lè rọ̀ wọ́n lọ́rọ̀ kó níbi ìyà Ọlọ́run, ọmọ wọn ò lè rọ̀ wọ́n lọ́rọ̀ kó níbi ìyà ọlọ́wọ́ ọba.
وأولئك أصحاب النار
Àwọn èèyàn ní náà ni wọ́n o,
هم فيها خالدون.
wọ́n sì máa gbé bẹ́ẹ̀ lọ gbére. Ẹ̀rí lẹ́yìn ìgbà yẹn Ọlọ́run wá ń sọ fún wa àlàyé àpẹẹrẹ ewu táwọn kèfèrí bá ń ná. Àwọn kèfèrí máa ń ṣe ìdánwò. Ọlọ́run fẹ́ fún wa lápẹẹrẹ ohun tí kèfèrí bá ń ná láyé bíbà yìí. Kí làpẹẹrẹ rẹ̀? Kó lè yẹn lè rí kèfèrí bí ó lè ya gómìnà. Kó gbé rẹ̀ sí fáwọn ẹni tí ó sì lù. Àbí jéró, àbí ṣúgà. Kèfèrí máa dẹ́wò ni. Kí làpẹẹrẹ ìdẹ́wò ní ná? Ọlọ́run fẹ́ fún alápẹẹrẹ nípa ohun tí kèfèrí ń ná láyé bíbà yìí. Wọ́n ní sùnmọ́ rẹ̀ nìyẹn, àfa Mujahid ní àlàyé ẹ̀ nìyẹn, àti àfa Hasan àti Sùlẹ́yìn. Wọ́n lọ́wọ́ ọba àlekẹ́ lásán yìí fẹ́ màsálùmọ́ yóò fi kún ẹbí hábí ìlhàyà ti dunya.
مثل ما ينفقون في الحياة الدنيا كمثل ريح فيها صر أصابت حرث قوم ظلموا أنفسهم فأهلكت وما ظلمهم الله ولكن أنفسهم يظلمون.
Ọlọ́run bá ní àpẹẹrẹ ohun tí wọ́n sẹ́ ìyàwó kèfèrí láyé bíbà yìí. Kábọ́sálì rí fi ha sí rò. Ọ̀dà gẹ́gẹ́ bí àpẹẹrẹ atẹ́gùn tó tutù tó lágbára tẹ́tú ẹ̀. Ẹ̀rí pátẹ́gùn kẹfẹ́ ní tí ó sì tutù. Ṣùgbọ́n atẹ́gùn yẹn wà lágbára. Àpẹẹrẹ atẹ́gùn líle tó tutù tó lágbára pẹ́pẹ́ òun làpẹẹrẹ ẹ̀dẹ́wó tí kèfèrí ń ná láyé bíbáyìí. Báyìí ni Abdullahi ibn Abbas ṣàlàyé àti Gẹ́lẹ́mọ̀ àti Sa'id ibn Jubair àti Hasan àti Qatada àti Dahhak àti Rubayy' ibn Anas àtàwọn míì. Àtọ́wò sọ wípé bárísù wọ jẹ̀lì òtútù bẹ́ẹ̀bẹ́ẹ̀ tọ́lágbára látọ̀dọ̀ Abdullahi ibn Abbas ó ní fi aṣọ́rọ́ wọ́n ní ilé ẹ̀gẹ́ bẹ́ẹ̀. Owó tí kèfèrí ń tẹ́ láyé bíbà yìí, owó tí kèfèrí bá ń tẹ́ láyé nínú dúkìá ó dàbí àpẹẹrẹ afẹ́fẹ́. Sèrò wọ́n ní kó ti lè túbọ̀ òtútù tó lágbára, ó tún lè túbọ̀ pé iná bẹ́ẹ̀. Wọ́n wá yẹn jọ ilà awwal fa inna al-barda shadida torí atẹ́gùn tó lé koko wala siyama al-jalid yuharriqu az-zar'a. Atẹ́gùn tó lé koko tó lágbára tó lágbára gan. A rí i pé irú atẹ́gùn yìí ó lè ba oko jẹ́ àti irúgbìn. Gẹ́gẹ́ bó ti já sí pé iná tó lágbára náà lè jókòó méjèèjì lọ́wọ́. Ìdánwò tí kèfèrí ná ó dàbí àpẹẹrẹ atẹ́gùn tí òtútù tó lágbára pẹ́pẹ́ àbí tí tó lágbára pẹ́pẹ́. Tó wá ṣe wípé atẹ́gùn tó tutù tó lágbára tí pẹ́pẹ́ yìí àtọ́ bá ti hàrìsà kọ́ omi.
Ọwọ́ àlọ́ bọ́ sínú oko táwọn kan dá.
أصابت حرث قوم ظلموا أنفسهم
Fa ahlakatu ọlọ́ bọ́ síbi oko táwọn kan dá àwọn tí wọ́n dáko yìí alábòsí ni wọ́n o. Fa ahlakatu ọba gbogbo yẹn jẹ́. Ìyẹn ní pé ó jó pa. Yàní bìdálíkà sáfà nígbà tó sọ̀kalẹ̀ sóko yẹn ó jó pa tàfẹ́ rí orí pa rẹ̀ mọ́. Ọba àjẹ ọ̀wá sí kẹ̀kẹ́ fẹ̀ mọ́. Bẹ́ẹ̀ náà lọ́rọ́ kèfèrí tó gbé yẹn hákù lọ́hùn sàwábà àmọ́ni fi hàn ní ìdúnyà. Ẹ̀sẹ̀ ẹsẹ̀ wọn tí wọ́n ṣe láyé Ọlọ́run tẹ̀sí máa parẹ́ kò ní fún wọn lẹ́sẹ̀ yẹn. Èso rẹ̀ Ọlọ́run parẹ́. Gẹ́gẹ́ bó ti jẹ́ pé kò ní sí èso lára atẹ́gùn gbóná tó fẹ́ lóko. Bẹ́ẹ̀ náà làwọn tí wọ́n ti ní gba èrè iṣẹ́ wọn tí wọ́n ṣe yẹn. Bẹ́ẹ̀ náà lọ́rọ́ tiwọn náà. Ọlọ́run wá ní ọmọ sọ́là mọ́ òun lọ́hùn walakin anfusahum yazlimun.
وما ظلمهم الله ولكن أنفسهم يظلمون.
Ọlọ́run ọ̀sàbùsí fún ọ̀gbọ́n àwọn ọmọra wọn nígbà pé kò sí ìmọ̀ọ́nì fún wọn. Ìmọ̀ọ́nì dẹ̀ nípìnlẹ̀. Nígbà wo ti ní ìmọ̀ọ́nì yẹn iṣẹ́ wọn dìgbé nìyẹn. Ẹnì kan lọ́wọ́ sọ pé ọ̀kan ní ìlànà àmì lómi ní àmàlẹ́ fọ̀jà lẹ́kọ̀ọ́ abá àwọn rọ̀. Ọlọ́run ní iṣẹ́ táwọn yẹn ti á lọ́wọ́ nígbà tí o ti gbàgbọ́ bẹ́ẹ̀ kọ́ wá padà di eruku tá a kú dànù. Bẹ́ẹ̀ náà ní kèfèrí tó bá tẹ́wọ́ láyé àpẹẹrẹ rẹ̀ nìyẹn. Bí kátẹ́kù gbóná kọ́ lọ fẹ́ lóko kó ti máa jóná pátí òní sí kankan mọ́. Bẹ́ẹ̀ náà ní sẹ́ kèfèrí náà sì máa rí. Ọlọ́run wá lówó bò wọ́n ti àwọn bóra wọn síbẹ̀ láì nígbàgbọ́ wọn. Lọ́wọ́ àìkú wọn nígbàgbọ́ ni wọn bá kú gba aládàá sẹ́wọ̀n yẹn láyé àtijọ́ gbé dàlọ́ kẹyàmọ̀ á tó bá insha Allah á tó máa tẹ̀síwájú lọ́wọ́ insha Allah.
Nínú ìgbà tí àwọn ará ẹ̀ kí àwọn mùsùlùmí tó bá ti lọ sí àwọn àdúgbò tí tí wọ́n tó kàn wá wọ́n gba ìgbà tó bá láwọn gbà ni wọ́n lọ àwọn ọjà tó wọlé tí wọ́n àtúbẹ̀ wọn láwọn gbà tó bá yà wọ́n bá lájọ pé kí wọ́n máa darí ìlú àwọn tó pẹ̀lú òfin tí
Islam náà máa bẹ̀rẹ̀.
wọ́n pé a lè máa sọ sí kí èdè a lè lò sí mùsùlùmí tó pẹ̀lú tó kò ṣe.
Bẹ́ẹ̀ tọrọ fi gbogbo ayé lò fi Islam òfin gbogbo ayé. Ẹ̀rì máa sọ fún wa yìí pé bọ́fẹ́ bí wọn gbà àdẹ́bí wa sallallahu alaihi wasallam àdẹ́bí gbogbo ayé. Òfin gbogbo ayé kò sófin kankan tó wà ní Islam tó ti pé kẹsì dandan lórí gbogbo ilé ayé. Àwọn ni wọ́n wulẹ̀ gbà. Ìgbà wọn fẹ́ máa jí ẹrẹ ń jẹ lọ. Àwọn sọ̀sálàmì ni wọn lọ sí àtàrọ̀ ọ̀rọ̀ sí náà. Tọ́lọ́ fi ọlọ́wọ́ bọ̀ yàtọ̀. Ọ̀rọ̀ sí náà níbi abilékọ àti abiléya tí wọ́n lẹ̀ wọ́n lóko pa. Wọ́n wá da wọ́n mú. Wọ́n gbé wá báyìí kó ṣe di pé kí wọ́n lẹ̀ lóko pa yẹn wọ́n sì lẹ̀ lẹ́yìn lóko pa yẹn. Wọ́n fi yẹn wọ́n lò. Ní Islam ti lè gbà Islam náà ni ó sòfin tọ́da wọ́n ní ó lò fi yẹn lórí ẹ̀. Kárábẹ̀ ìjọba lọ́wọ́. Náà. Ọ̀dà aláfẹ̀ẹ́ ní ìjẹ́ wà lábẹ́ ìjọba wa Nàìjíríà ó gbọ́dọ̀ yàrá ìkọ́kọ́ sọ pé irọ́ ọ̀tọ̀dìlà rẹ̀ tóbi wà lórí ọ̀. Ẹ̀rí pé kí ní ìwọ́jà rádàràdà òfin rádàràdà tí Nàìjíríà tó yẹ lẹ́wọ̀n lò lórí ẹ̀. Gẹ́gẹ́ bí ife aláṣẹ ni wọ́n ipò agbára wọn ti wà ipò táwọn sọ̀sọ́láwà kì í ṣe ipò ojú ti Buhari lọ fífi. Sọ̀rọ̀ bó di ẹ bẹ́ẹ̀.
Ṣé tó bá jẹ́ pé òfin yẹn náà máa lò pẹ̀lú àwọn ìjọ tí wọ́n máa wá sí kọ́?
Wọ́n fi wọ́n lẹ̀ lórí ìjọsìn èyí tó bá lówó ọgbà ṣùgbọ́n wọ́n sọ fún ọ ọtọ́ ní tíjọ́ nípa ohun tó ní ṣe pẹ̀lú òfin bọ́yọ́ lẹ́kọ̀ọ́ tó jìyà ìkẹ́ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwùjọ òun lè túbọ̀ fi yẹn. Ọmọ tí bẹ́ẹ̀ ẹ ṣe pé wọ́n sọ pé kẹ̀kẹ́ nígbà wọn ti dọ́gba tó ti lọ́wọ́ ọgbà òfin náà wọ́n lò fún pẹ̀lú pé wọ́n lè máa tẹ̀sán kọ́lẹ̀ ẹyẹ ẹyẹ pẹrẹ díẹ̀ òfin náà wọ́n lò fún yẹn kí ẹ sòfin tí wọ́n lé nìkẹ́ òfin tí wọ́n lálù fún pé sẹ́lẹ̀ gbà mí àdẹ̀ máa tẹ̀ òfin wa ní gbogbo tá lò nígbà yẹn máa tẹ̀ sí ẹ máa tẹ̀sán kọ́lẹ̀ òfin wa ni kò lásán nìyẹn òfin tí wa ni kì í kò sí bíbẹ̀ lọ́dọ̀ tiwọn ìwọ táwọn ọ̀fẹ́ náà ní pé káwọn máa tẹ̀sí àwọn káàdì máa gbà káwọn lọ́wọ́ àwọn alẹ́ ti kẹ́ gbogbo tá ń lò lórí wọn ni òfin wa là lò.
Ibi ẹ máa fẹ́ ìtakọ́lẹ̀ ẹ lè máa lọ sínágọ́gù ìtumọ̀ ẹ gbọ́dọ̀ sún aago mọ́ta. Aago ẹ kò gbọ́dọ̀ sún mọ́ta. Ẹ gbọ́dọ̀ lọ́gùn. Ẹ lè máa ṣe ẹ máa ṣe òfin wa lóko tí wọ́n lò bàbá dáyé. Òfin wa ní kìí ṣe tiwọn.
Nínú ọ̀rọ̀ àwọn bóyá àwọn agbọ́dọ̀ ìgbéra mùsùlùmí tó máa ń jẹ́ ọkùnrin ẹ̀fà kẹta tí tó ní lágbára láti gbà rẹ̀ bóyá wàá gbà ọ̀ bóyá ó padà gbà tó wá ní ọ̀dọ̀ lọ. Ṣé ìyẹn ọ̀rọ̀ yẹn nígbà tó
Yọ gbà lọ́dọ̀ lọ́gùn. Yọ gbà rẹ̀ lọ́dọ̀ lọ́gùn.
ẹni bóyá pàdé ọ̀gbà nígbà tó wà ní ayé nígbà tó ti sọ pé iṣẹ́ nígbà tó lè gba àwẹ̀. Ṣé wọ́n gbà àbí Ọlọ́run kẹ̀sì àjẹ́ wọn pé
A ìgbọ́ orí rẹ̀ àkọ́kọ́ ti gbọ́ rẹ̀. Ìgbọ́ rí. Nípa ẹni tó ṣe pé bóyá kẹ̀kẹ́ ní lọ́kọ̀ wá gbà rẹ̀ yọ gbà lọ́dọ̀ lọ. Ìgbọ́ rí. Ó ní ìdí kéèyàn wá ti nípa àwọn ẹni tí wọ́n sọ̀rọ̀ yẹn wọ́n fi jẹ̀ múlẹ̀. Ìtọ́kẹ̀ yé mi ni pé tẹ́tẹ́ la wẹ̀ ẹ tó bá sì já tó fojú lẹ̀ já yóò jí àtàrí. Tí ààrẹ bá tó wá kú yẹn wà lọ́dọ̀ Ọlọ́run bá sọ̀fà mi. Ṣùgbọ́n pé báyà yọ gbà lọ́wọ́ èyí tí mo mọ̀ tó yé mi òun ní pé ẹni tí ààrẹ bá wà lọ́rùn rẹ̀ bóyá ààrẹ lérí ọ̀wá gbà ọwá sí bẹ́ẹ̀ kú. Ara ilé rẹ̀ máa gbà fún àwọn fámìlì rẹ̀ máa gbà fún ìyẹn wà bẹ́ẹ̀. Àyẹ̀bẹ̀ kọ́ ìyẹn sì lágbára àti sin àwẹ̀ tí èsì ìlérí òun ní ọ̀kẹ́ ní sàn àwẹ̀ yẹn wà lọ́rùn ẹ̀ wọ́n gbà wọ́n. Ṣùgbọ́n yàtọ̀ síbẹ̀ pé ẹnìkan wàá gbàwẹ̀ yọ gbà ìgbọ̀n kẹta àgbà èèyàn ní ìdásí
ọ̀rọ̀ wí.
náà.
Pé kí ni ìpìlẹ̀ nípa ọ̀rọ̀ kíkà tó pé kíkà tó jẹ́jẹ́ sí ló wà bẹ́ẹ̀ ní àbí bóyá pé ẹ̀ka tó dà.
Wítì gbogbo ìrun dábàá kí lóru á máa kí ó sókè, ìrun ojúmọ́mọ́ á máa kí ó jẹ́jẹ́.
Ẹ̀ka tó fi lẹ́yìn ìdáyé ìta
Òru lẹ́yìn ìgbà náà kí yẹn, òru ti bẹ̀rẹ̀ nígbà tí tẹ̀mọ́tò bá ti wọlé, láti gbà mọ́ sí ìbá ti tó àti bóòrù báyìí ní ìsìn àti bóòrù 20 báyìí náà nígbà mọ́ sí ìbí tuntun. Bẹ́ẹ̀ kéèyàn já òfin tó bá sáà tẹ̀ ní kírun sábà lẹ́yìn ìrọ̀rẹ́ yẹn ó gbọ́dọ̀ tẹ́wọ́ báyìí kò sí oní yóò fi báàkì. Ṣùgbọ́n àkọ́kọ́ ọmọ àtẹwọ́ fàdúrà o, ìgbédè ọ̀kẹ́ ní máa fi bọ́ jù. Torí hadithi wa ìfọlọ́wọ́ ọmọ ọba tó ti ju ni kéèyàn tẹ́wọ́ kọ́ wá dá padà lófin kọ́ máa fún yẹn ló fi yẹn fẹ́. Ṣùgbọ́n kọ́ wá ti máa sọ́bà pé akírun sẹ́ báyìí ọ̀yà ìtẹ́wọ́ kò ní tì ó lè ṣàdúrà rẹ̀ àwọn ò ní gbà ṣáà.
Bóyá bí a bá ń kú lọ tí wọ́n bá débi tó kéwú níbi sùkúrù ta sùkúrù ṣé ṣùgbọ́n rẹ̀ bí àyà lálẹ́ láàbò.
Ẹsẹ̀ wò wọ́n ní tí lè mọ̀ bá kí wọ́n débi sùjúdù ta sùjúdù sẹ́sù wà náà bí àlẹ́ àlá ní bẹ́ẹ̀ ni òun náà láàárín àtàwọn míì tá a bá mọ̀ bí àwọn sájàdá wá sí lẹ́ni khalaqahu fatara wa shaqqa sam'a wa basarahu tabarakallahu ahsanul khaliqin. Sòyẹ́ òwì
Wọ́n là bá mọ́lé yẹn ṣùgbọ́n rẹ̀ bí àyà.
ìyẹn lè rí ọlọ́wọ́ gbà náà aleykum salaam.
Tó bá fi ìlú rẹ̀ bí ẹ pé òun máa fi ní kí ẹ yóò yàn wá àti kí ẹ ìgbà kí ẹ
Ìmáàmù tó bá dín gbàgbọ́ èèyàn gbọ́dọ̀ kírun lẹ́yìn ẹ̀ ìgbà orí ògbé kọ̀bá gbé lójú ọmọ kọ̀bá dẹ̀ gbé lóru kí ẹ bá kírun lẹ́yìn ẹ̀ o kò sẹ́ bọ́fà ìkèrè lè yẹ tó lẹ́yìn rẹ̀. Ẹ ti sẹ́yẹ rì ọ̀dà rẹ̀ burúkú tó lé yẹn rẹ̀ tọ́lá ẹni tó lọ bẹ́ẹ̀ ni ti sẹ́yẹ rì yóò dáhùn sọ sálá ń sọ náà ní kọ́lọ́hùn ní gbà rú ẹ̀ tó bá ní gbàgbọ́ sí ohun tó sọ ogójì ọjọ́. Wọ́n ti ẹ̀sùn wà bẹ́ẹ̀ yìí pé ó ti ṣe kèfèrí sí ohun tí wọ́n sọ kàlífàánù sọ̀sọ̀ náà. Ẹni wáyé kọ́kẹ́ lọ bẹ́ẹ̀ lánàá Ọlọ́run ní gbà rẹ̀ fún ogójì ọjọ́ tó bá ní gbàgbọ́ sí ó ti ṣe kèfèrí sí ohun tí wọ́n sọ kàlífàánù sọ̀sọ̀ náà ní sàlùfàán. Nígbà tó wájá sí pé ń lọ sọ́dọ̀ yẹn bí wò tó gbàgbọ́ ni kó wà lẹ sílẹ̀ nígbé yẹn fẹ́ wájú fún tẹ̀ ó fi ẹ̀ pé ìfèrí burúkú nìyẹn. Sọlọ́tọ̀ kúkúrú yẹn asgaru ní báwọn àfáà ti máa ń sọ. Ṣùgbọ́n ẹ̀sìn rẹ̀ yẹn gbọ́dọ̀ ṣàkíyèsí ẹ̀ dáadáa. Irú náà lọ́fẹ̀ẹ́ kú tá kí báyìí sí. Kọ́ wá lọ́ fi rẹ́ kẹfìrí. Kọ́ bá já sígárù kọ́ bá já kíbárù. Láti kó lọ́wọ́ àtọ̀ pé kọ́ sáájú ẹ̀ kí orí kó léwu gan. Kọ́ lọ́wọ́ bá lè fẹ́ra kó pè.
Wọ́n á lọ sí ọ̀rọ̀ rẹ̀. Bóyá bá dé ìgbà ọ̀gá rẹ̀
Mo dákẹ́ wò ní pé òkú ọba àrí pẹrẹsẹ jù bẹ́ẹ̀ lọ. Èyí tó da jù náà ni pé sísáré yóò ti níbi ilẹ̀ mọ́sálásí. Torí tí ọba fi rí pẹrẹsẹ, wọ́n yẹ kẹ́ yọ òkú kò bẹ́ẹ̀ tó bá yẹ kó òkú lẹ lọ gbé bá sáré. Àbẹ̀ wọ́n bá yẹ pé òkú lẹ lọ gbé bá mọ́sálásí, ẹgbẹ́ òkú yìí kò bẹ́ẹ̀. Tó bá yẹ kó mọ́sálásí ẹ lọ gbé bá sáré sí pẹ́pẹ́ tẹ́lẹ̀, ẹ wó mọ́sálásí, ẹ lọ wá bòbí ìtẹ́kọ̀ọ́ mọ́sálásí yìí sí. Sọ̀bọ́rọ̀ ti wá rí yìí sí, ajá yìí yẹ kẹ́ ṣe fẹ́ǹsì sí sáré yẹn tàbí sí mọ́sálásí sódà ilẹ̀ tí mọ́sálásí máa wà kò ní papọ̀ mọ́ bí tí sáré wa. Tó bá jáde fẹ́ wá fẹ́ lé ẹ̀ tàbí ẹ̀ lásán Ọ̀yọ́ gbólútúbọ̀ ẹ̀ ń kérò síbi sáré rẹ̀ ìdá. Ẹ wọ̀ fáwọn ẹni tí wọ́n rẹ́ sáré lágbo nínú yàrá rẹ̀ ọ̀sá hù gbólútù ìbí wọ́n ti rẹ tí sìmẹ́ntì rẹ ti dé ara wọn kò sì tọ̀nà kéèyàn kérò fẹ́ ọlọ́wọ́ àlọ́. Aleykum salaam. Ẹni tí ọba gbogbo òru lẹ́yìn ilé mọ́mù ìmọ̀mù sì dáná ẹ̀kọ́ wọlé àbí bàjẹ́ ó jọ máa ṣe é nìyà tọ́lọ́ ní ẹ̀kọ́ sí ìmọ̀mù tí wọ́n fi ní ká máa fara balẹ̀ kábàjọ́ lẹ́yìn ilé mọ́mù irú ọ̀dẹ̀ ti pé títí ẹ ti pé tiwa ẹ̀ pé ká fara balẹ̀ ayé bá mọ̀ báyà kọ̀kù líle wọ̀ọ́rọ̀ àbí bàjẹ́ èrè pé lẹ́sẹ̀kẹsẹ̀ ó fẹ́ ju sálámọ̀ sí báyìí káà dàbí kọ́ máa péré ìje báwọn ọmọ tuntun ọ̀tàrí dìde ṣe bẹ́ẹ̀ ìyá ní sùúrù dáadáa tí wọ́n mọ̀ fi sálámọ̀ tí ó ṣe tí ó ṣe ìyá jọ ṣe kẹrẹ.
Àwọn
Aleykum salaam.
àwọn kíláàsì náà tí wọ́n ti ṣáájú èdè wọn ló fi sọ̀rọ̀
Wọ́n sọ pé ní àgbàrá ní ìyá ni òun ní báíbù. Àwọn èdè bíi náà lè wà tá a mọ̀ ṣùgbọ́n kò sí pàdé gba ládàá bá mọ̀ kí la fẹ́ máa wá jẹ. Lórí mọ́ tà bá dáná lọ fi náà ní. Gbogbo àwọn kẹjọ ọba ti sàǹfààní àdídì àti mọ̀ kí la fẹ́ fi ṣe. Kò wúlò fún wa, kò lè létí mọ́ ní wa, a lè létí mímọ́, kò sí kẹ̀kẹ́ tó wúlò fún. Bí kéèyàn máa lọ béèrè pé láwa ní arú náà níbi aṣọ wọn ti ṣe. Pọ̀pá Musa igi wo ni wọ́n fi gbẹ. Lẹ́yìn náà ni pé èso wọn ní ká dáwọn bá jẹ. Gbogbo orú àwọn òkè yẹn a lè lé sí nígbàgbọ́ tá a bá bọ̀. Kò sì wúlò kẹ̀kẹ́, kò sáǹfààní kẹ̀kẹ́ bẹ́ẹ̀. Tòun ta gbọ́dọ̀ máa wádìí ká máa béèrè pé kó láti sàlọ̀ àlá ìwẹ̀ bí irú gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń béèrè ṣùgbọ́n pé kí lè ta béèrè sí èdè wọn náà wúlò fún wa bàbá mọ̀ tó di èsì káwa sì láti mẹ́sàn máa lọ sí gbogbo àwọn béèrè yẹn.
èdè ọ̀nà.
Ẹ̀rọ kò fẹ́ púrúfù bọ̀ lónìí, mo fẹ́ sọ èsì láwọn àdé arúgbó àsọ tí wọ́n fi dé.
Torí àwọn ọkùnrin náà máa sọ pé èyí kì í fi ní ilé wa ló pé èyí ló tó tó ní orí ìjẹ̀bí tó pé níbi náà ní.
Kò ní làákàyè, kò ní làákàyè. Eléyìí sọ̀rọ̀ wọ́n bá wí ẹ sọ pé ọpọlọ rẹ̀ ò pé ni. Torí yóò pé ká lọ sọ pé ká lọ pé kéde ní lọ́wọ́ wọn fi sọ Àlùkùránì kalẹ̀. Wọ́n fi èdè ebéèrú sọ ṣé ebéèrú wá ní èkó táwọn fi kà. Èdè ebéèrú ni kì í sí èkó ní àdébìyí yìí sàlọ àbí sọlá tó sọlá kì í ṣèdè òyìnbó tó wẹ́rẹ́wẹ́rẹ́ lèyí tó ń gbìyànjú sọ̀rọ̀.
Ìwé kápára balẹ̀ lẹ́yìn ìjọba ẹgbẹ́ ìwọ̀n ìwé kájú mọ́ sálámọ̀ báyọ̀ tàbí àti kọ̀ọ̀kan. Níbi tí mo ń bá sálámọ̀, àádọ́ tó ti jẹ́ bẹ́ẹ̀ sálámọ̀ tó yẹ kó sí ìpè táwọn àbẹ̀fẹ́ wọn jẹ̀ sí
Wọ́n yẹ kí ìrọ̀ alẹ́ sùúrù jẹ. Ẹ bá ti farabalẹ̀ dán sálámọ̀ ẹ bọ̀ kò lè pẹ́ tí ọ̀sán fi sí.
àti jẹ̀mẹ́ ẹ̀ báyìí.
Kò lè pẹ́ tí ó fi sí. Síbẹ̀ fún ajá ẹ̀fẹ́ máa tàtọ́ ńlá bà bẹ́ẹ̀ bá ti lò òkè tẹ́lẹ̀ ẹ wà lẹ̀. Èrò yóò parí nù.
Àwọn tí wọ́n tọ́jú ẹ̀sẹ̀ yẹn fẹ́ pé ìdìbò lọ́sẹ̀lẹ̀ wọ́n pè kí wọ́n lọ ra
Ṣé lè bá ti pọ̀ adìẹ pẹ̀lẹ́sẹ̀ tó dá? Gbogbo àwọn ọ̀fẹ́ ẹ̀ ní ìwòye sí. Ìwọ má lọ bí tí wọ́n ti ní ọlọ́ bá díẹ̀ wá tó gbọ́ ọ̀rọ̀ nìyẹn. Ẹ máa lẹ máa wò báyẹn fẹsẹ̀ rẹ bá ti tẹ̀ sí lẹ́sẹ̀ ni yóò ṣe tẹ̀ sí. Àwọn náà nínú àwọn ọmọ ìyá ti ń ṣe egun ẹsẹ̀ kò béèrè adìẹ ní ẹsẹ̀ ti máa ń tó. Bí ìbá sapá tèmi débi òní sùúrù fún mi ò jẹ́ kápá mi ó tó dáadáa. Ẹ̀hẹ́n mi ò ní sùúrù fún mi. Gbogbo àwọn tó ní sùúrù fún ẹsẹ̀ wọn àtàpá wọn tí wọ́n tó wọ́n tó dáadáa wọn ò sí lájẹ kẹ́kẹ́ sí.
Ọ̀rọ̀ bá nìyẹn di ọba ti di pé Ọlọ́run bá dé ọmú kẹ̀kẹ́ wá. Tó o ti di kẹrí nìyẹn. Ní ẹ̀ wá bó bí sùn òsì ní béèrè adìẹ. Ìbéèrè máa dọ̀lá ṣá.